My birthday, my birthday. For somebody like me that likes a birthday, come see how I spent my beautiful day. Mind you, if you don't have a man, mọ́ lọ, mọ́ dúró, scroll, like don't stay, because I'm going to use my man to. So my birthday started right in the night before my birthday. My man ordered me a pizza because I requested for it. Thought I've seen it all, then boom to the morning. Wọ́n gbé breakfast wá ká mi mọ́lé. Who else? My man. Oh, see the way I'm screaming as if I love food like that, but I love food though. Mo ti sáré fojú calculate bí mo ṣe máa jẹ tán. Let's skip to the next part. Òde yá, party yá, Guess where we are going to?
Ìta yá.
Mi ò kàn máa kéré lásán. I love to spend my birthday around art galleries, museums, or anything that has to do with traditions.
Ó wá dé John Randle
ní ilé àṣà àti ìṣe Yorùbá o. Off to J Randle at Onikan, Center for Yoruba Culture and History. Mo fakọ pé history yẹn ni ẹ̀rí bí mo ṣe ń ṣakọ́ ń báyìí sí my man. Ẹ wo bí mo ṣe fakọ sí láláì mọ̀ pé. So now we are on the bridge already, almost at Island.
So this is Third Mainland Bridge fún ẹ̀yin tẹ́ ẹ ti dé Èkó rí.
And now we have gotten to Onikan. Mo wá ṣe bí pé mi ìmọ̀ kan ṣe fídíò. Irọ́ ni mo mọ̀. To my greatest surprise, you believe they don't open on Tuesday? J Randle don't open on Tuesday and I know nothing about this.
Mo fẹ́ mend.
The security said we can come in just to take pictures. Why? Really? It's my birthday. Your rules cannot change. But you know, I said to myself, nothing can spoil this beautiful day for me. I sighted the apple and I said, baby, let's start taking videos and pictures from
Yes, so I'm dancing because nothing can spoil my day.
Then next to this Pelumi Nubi's car, I had to do this with
The legendary I was about to walk in, then I remember that video necessary. That was how we made video that I entered.
Over Sabi me still went to read the welcome kini ká ṣáà lè mọ̀ pé gbọ́ Yorùbá.
Ẹ káàbọ̀ sí gbọ̀ngàn àṣà àti ìtàn Yorùbá John Randle.
Ní kíni ẹ wo bó ṣe ń ka Yorùbá. See beautiful view, and I saw this statue.
Do you like it? Do you want to say something about it? This is another history.
He knows how much I love history and everything that has to do with it. So he asked me to figure it out. What's this? Then I said, Eré ìbejì ló máa jẹ́ or Eré ìbẹ́ta. Am I right? People that have been there before, please let me know. Ẹ̀yin tẹ́ máa ń rojọ́ ń try ohun mi ti fẹ́. That is how this man asked me to kí ìbejì kí n kí ìbẹ́ta. Why? She said, do it. I want to hear your voice. Let's do it. I said, okay. Listen to this.
Ẹyẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wọlé tọ̀ mí wá. Ọ̀kan gbádé owó, ìkan dádé ọrọ̀, ìkan dádé àlàáfíà, ẹ̀ta oko.
So give us the Ìbejì then.
Èjìrẹ́ ará ìsokùn o, ẹ̀dúnjọ́ bí ọ̀wọ́ ọmọ tí ṣeré orí igi rétérété, ó bẹ́ kìsì bẹ́ kẹsẹ́. Èjìrẹ́ yẹ alákìsà, ó bẹ́ sílẹ̀ alákìsà, ó sàlákìsà lórí bára.
So it went on and on like that. While we were there, I searched for another museum, not knowing that National Museum is opposite J Randle. So we went there. We are now at the National Museum. Watch out for part 2. I can't do this anymore. My voice is going.